A ṣe àyẹ̀wò kankan nígbà tí mi ṣe babaláwo yẹ̀mí wò, a ṣe àyẹ̀wò kankan níbi kankan.
So I'm always happy. I thank God for the man that I married. Mi rò pé lómi lè fẹ́ mi ju àwọn lọ.
So tẹ bá tún túnlé ayé wá báyìí ńkọ́?
I will marry him.
Ẹni tó bá ti ṣi ìyàwó fẹ́ tàbá ṣi ọkọ fẹ́, ó miss gbogbo nǹkan láyé. So when you mismarry, you miss all. Ká má fojú fẹ́ ìyàwó, wọ́n má fi nǹkan tí bẹ́ẹ̀ lè sọ pé a kò rìn nípa ohun tí a fojú rí.
Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọn ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn-ún láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún. Òun ló mú k'Àlàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan bẹ́ẹ̀ bá ń kọ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ comment, kẹ́ dẹ̀ share ẹ. Ẹ ṣeun. Ọlọ́run ló sọ wípé ká máa ṣègbéyàwó, torí tẹ́ bá rántí nínú ohun tí Bíbélì sọ nínú Genesis yẹn wípé Ọlọ́run dá Ádámù, ìgbà tó yá ó wò pé ó nílò olùrànlọ́wọ́. Lẹ́yìn ìgbà náà, wọ́n yọ eegun ìhà látara Ádámù láti fi dá olùrànlọ́wọ́ fún un, tí í ṣe ìyàwó rẹ̀ Éfà nígbà náà. Bíbélì tún tẹ̀síwájú láti jẹ́ ká mọ̀ pé ọmọkùnrin yóò fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, bákan náà lọmọbìnrin náà ó fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, wọn yóò sì padà di ara kan. Èyí ni mo fi ń kí yín dédé àsìkò yìí. Tóbi Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Mo wà pẹ̀lú Prophet Apostle Daniel Adeniyi Ayọ̀ọ́lá àti màmá wa tí wọ́n jẹ́ eegun ìhà tiwọn, màmá Mrs Prophetess Daniel Adeniyi Ayọ̀ọ́lá. Òní ọjọ́ kan tó ṣàrà ọ̀tọ̀ ló jẹ́, torí ó ń ṣàfihàn àná báwo ló ṣe jẹ́. Mo kí yín dádì, mo kí yín mọ́mì, a kú ọdún.
Ẹ káàsán.
Àyájọ́ ọdún ìgbéyàwó yín tẹ́ ẹ̀ ń ṣe lọ́jọ́ 14 oṣù kejì ọdọọdún, ṣùgbọ́n tọdún yìí ó ti wáyé.
Ẹ ṣé o.
Ẹ kí àwọn èèyàn tó ń wò yín, dádì.
Gbogbo èèyàn tó wà káàkiri gbogbo àgbáyé, a kí yín. Èmi ni Apostle Daniel Adeniyi Ayọ̀ọ́lá àti ìyàwó mi.
Ọlájùmọ̀kẹ́ Ọlásùnbọ̀ Ayọ̀lá.
Ẹ ṣé. Látìgbà tẹ́ ti ṣègbéyàwó, ó ti tó bí ọdún mélòó báyìí?
Ó ń lọ bí ọdún 22. 22 years.
22, 22 years. Látìgbà yẹn, ìjọ́ tẹ́ ẹ pàdé wọn, báwo ni inú yín ṣe dùn tẹ́ ẹ sì ṣe mọ̀ wípé àwọn gan leegun ayé?
Ah, ọ ayé òde òní, bá àwọn èèyàn ṣe ń pàdé ìyàwó wọn kọ́ làwa ṣe pàdé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ni mo ti pàdé sẹ́yìn tó jẹ́ wípé a fẹ́ ní pé bóyá ká bára wa ṣe, ká fẹ́ra wa, ṣùgbọ́n wọ́n wí ọ̀dọ̀ ọ̀dà kò bọ́ sí i. Ṣùgbọ́n ọjọ́ tí mo bá wọn pàdé, ọjọ́ àìrò ni, nítorí pé ọ̀rẹ́ mi kan, obìnrin kan wà, wọ́n pe obìnrin ní Àǹtí Sarah, ó ní fellowship. Àwa ti rò pé bóyá Àǹtí Sarah yẹn àti ọ̀rẹ́ mi yẹn ló máa fẹ́ra wọn, bí ọ̀rẹ́ mi a jọ ń gbé papọ̀ ni. Wọ́n wá màmí wá sin ọ̀rẹ́ mi yẹn lọ síbi fellowship, torí ọ̀rẹ́ mi ló máa preach. Ọ̀rẹ́ mi dẹ̀ preach tán, òun ni Àǹtí Sarah yẹn, wọ́n ní ọ̀rẹ́ yín tó tẹ̀lé, ẹ jẹ́ kóun náà preach. Ibi tí mo ti ń preach ní fellowship yẹn ni mo ti sight ìyàwó mi ní ìṣọ́ òru yẹn. Ẹ̀mí mi kàn sọ fún pé ìyàwó ẹ̀ ni, and I have inner witness with me that that is my wife. Lẹ́yìn ìgbà yẹn, mẹ́ni bí about a year la tún wá pàdé níbòmíì tó dẹ̀ jẹ́ ọ̀nà ìyanu, ṣùgbọ́n mọ́mì gan máa sọ̀rọ̀.
Mọ́mì. Mọ́mì, Ìgbà tí ẹ pàdé daddy, báwo lẹ ṣe mọ̀ pé, ah, olólùfẹ́ mi, ọkọ mi rèé o? Ọ̀yà.
Well, bọ́n ṣe sọ yẹn náà, fellowship yẹn náà láti pàdé. When I saw him to ministry, nǹkan ẹ̀mí yẹn ṣáà bá mi sọ̀rọ̀ pé that will be your husband too. Nǹkan wò pé ní fellowship eléyìí. This mi mo ṣáà ń jiyàn pẹ̀lú ẹ̀mí yẹn títí a fi parí fellowship yẹn.
Kí lọ̀rọ̀ tí daddy wa bá yín sọ tẹ́ fi wò pé, ah, ẹ wo tí ẹni màá ṣe títí ayé mi o?
Bọ́n ṣe sọ, it was a very funny story ná. Bí a year after la ṣẹ̀ tí wá pàdé nílé bàbá tèmi.
Lẹ́yìn ọdún kan?
Bẹ́ẹ̀ni, about a year after a pàdé nílé bàbá mi, mi lọ sílé àwọn parents mi. Bí mo ṣe ń wọlé làwọn ń jáde. So mo kàn wò pé à, wọ́n wá rí bí sister ẹ̀ ẹ̀ pé àwọn pàdé yín bí kan, èmi náà wá ní ojú yín jọ ẹni tí mo rí báyìí báyìí. So bá tún ṣe pàdé, a dẹ̀ kíra wa, oníkálukú lọ bẹ́ẹ̀. But later, nǹkan bí a month after or two, náà ṣẹ̀ wá bá mi gangan. Wọ́n wá wá mi wá sí church wa, church tí mo ti ń worship. And he now wọ́n sọ mind wọn. So and I told him that.
Báwo náà ẹ sọ mind wọn yẹn gangan, mo fẹ́ gbọ́. Ó máa lọ́rọ̀ tán.
Ẹ mọ̀ pé No, no, no.
Ṣé ṣúgà my tea ni àbí?
Ṣé ẹ mọ̀ pé nǹkan tọ́lọ́run bá ti lọ́wọ́ sí? Ẹ̀hẹ́n. No, marriage is a spiritual thing and a physical thing lóòótọ́. Kì í ṣe pé a fẹ́ purọ́ fúnra wa, so it just came straight. This is last year tá a ti ríra. God said you are my wife, so nǹkan táwọn ṣe wá nìyẹn. And mo sọ pé, well, báwo jẹ́ pé ẹni ẹ̀mí lèmi náà, Ọlọ́run sọ pé ọkọ mi ni, but let me go and pray over it too. Then mo lè sọ fún wọn pé that he should give me one month. I want to go and pray over it. After one month, I will give him an answer.
Ẹ daddy, láti ìgbà tẹ́ ti wá mú mummy, ṣé ẹ ti regret ẹ pé, ah, mo ṣe á fẹ́ arẹwà obìnrin yìí?
Mi ò regret ẹ o, ṣùgbọ́n mọ̀ pé kò sí bí èèyàn ṣe rìn láyé kórí má mì. Àwọn tó bá sọ pé marriage is perfect, irọ́ náà ń pa. Perfect God ló mú imperfect people come together and make marriage that is not perfect perfect. Ọlọ́run tó pé, òun ló mú àwọn èèyàn lọ́kàn rẹ̀ tó fìtì ara wọn papọ̀. Èèyàn tí ò pé méjì lọ́lọ́run tó pé mú papọ̀ tó sọ di pípé. Nǹkan tó ń pè ní marriage nìyẹn.
Mummy, ǹjẹ́ ti rò rí wípé ìránṣẹ́ Ọlọ́run kan, bóyá wòlíì, pásítọ̀, cut cut cut. Mummy, ǹjẹ́ tí ẹ ti rò rí wípé bóyá ẹ máa fẹ́ wòlíì tàbí pásítọ̀, ṣé ẹ ti rò rí?
Láti ilé ayé mi, mi rò pé máa fẹ́ pastor. It was later in the year tí mo bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run rìn. Mo rí àwọn ipò kan tèmi náà wà nínú ilé Ọlọ́run. So and it began to dawn on me pé, ah, it is likely you marry a pastor. And mo dẹ̀ ti fi ara mi sílẹ̀ fún Ọlọ́run láti lò in that area.
Ẹ kí ló wá ń jẹ́ kẹ́yìn máa ti daddy lẹ́yìn? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó pásítọ̀ tàbí wòlíì tàbí apostle, a máa ń gbọ́ pé wọn yìí sábà kín ọkọ wọn lẹ́yìn. Kí ló jẹ́ kẹ́yìn kín wọn lẹ́yìn tó báyìí?
There are so many reasons téèyàn lè fi kíyàn lẹ́yìn tàbí téèyàn fẹ́ fi kíyàn lẹ́yìn. Ìwọ tó mọ̀ pé ẹjọ́ gbaṣẹ́ yìí, ẹ̀ẹ́dẹ̀jọ́ máa jíyìn, wàá kí lẹ́yìn o, because o mọ̀ pé tẹ́nìyẹn bá ti fail, ìwọ náà fail. Àwọn tí wọn ò bá mọ vision tí wọ́n ní, ẹlòmíì ó kàn bá rẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó pastor, kò prepare fún. So ó lè difficult fún ẹni yẹn díẹ̀ láti kí ọkọ ẹ̀ lẹ́yìn, but with time, pẹ̀lú ẹ̀mí Ọlọ́run tó ń kọ́yàn lójoojúmọ́, wọ́n máa adjust, wọ́n á kíra wọn lẹ́yìn. But in my own case, mo ti mọ̀ pé nǹkan tí mo ti gbà láti lẹ̀ ni, so it's not debatable. Àjọ máa ṣe tá a fi máa kú ni, tá a fi máa déjọba ọ̀run ni. So that's the reason mo ṣe rò pé a ti gbà bí iṣẹ́, àfi ká kájọ ṣe.
Daddy, ìjọ́ wo nínú yín dùn jù nínú ìgbéyàwó yìí? Ìjọ́ wo sì ni ìdàkejì ẹ̀ nínú ìgbéyàwó yìí? Ẹ sọ nítorí ìrírí fáwọn ẹlòmíì ní ṣókí.
Ah, nínú ìgbéyàwó yìí, kò sí ọjọ́ tínú mi ò dùn sí. Tó bá dẹ̀ sọ pé ìdàkejì, ẹnìkan fẹ́ wọnú family mi, ṣùgbọ́n mi ò gbà. Ó tán.
Ẹ gbà.
Ẹnìkan fẹ́ wọnú, nǹkan tí mo mì pé ó fẹ́ wọnú family ni pé ó fẹ́ penetrate àárín mi àti ìyàwó mi, ṣùgbọ́n mi ò gbà.
Ọgbọ́n wo lẹ dá sí ńgbà yẹn?
Kò sọ́gbọ́n tí mo lè dá sí ju pé mi ò gbà náà ni. Mi ò gbà ní. Ẹ ẹ pé ẹlẹ́rù ló máa gbẹ́rù ara ẹ̀. Bí ilé ayé ṣe rí nìyẹn.
Ó dáa, ẹ kí n tó máa kádìí àwọn ìbéèrè mi, mummy, ìjọ́ wo ló jẹ́ ọjọ́ tínú yín dùn jù nínú ìgbéyàwó yìí? Ọjọ́ wo sì ni ti ìdàkejì ẹ̀ náà?
To be frank o, frank with you, kò síjọ́ tínú tèmi ò dùn. Because even tí ìdùnnú yẹn ò bá fẹ́ wá, I will create it. Because ayé is just temporary. Why will you live your life without joy? So tó bá tẹ̀lé pé nǹkan míì fẹ́ ṣe tó yẹ pé fẹ́ dà yín pé be challenge, I will make myself to be happy. So I'm always happy. I thank God for the man that I married. Mi rò pé lómi lè fẹ́ mi ju àwọn lọ.
So tẹ bá tún túnlé ayé wá báyìí ńkọ́?
Ah, no. I will marry him.
Daddy, ṣé mummy pé ni?
Wípé
Ṣé wọ́n pé?
Ẹ mummy ò pé, ṣùgbọ́n mo sọ pé kò sẹ́ni tó pé, ṣùgbọ́n ó ní Ọlọ́run tó pé. Ọlọ́run tó pé, òun ló máa mú àwọn tí ò pé papọ̀ láti jẹ́ kán pé nínú nature tiẹ̀.
Ó dáa, ní báyìí ẹ fún àwọn ọ̀dọ́ tàbáwọn tó ti wà nínú ìgbéyàwó táwọn náà ń kóná mọ́ lọ́wọ́ ní àmọ̀ràn. Daddy, mummy náà wá fún wọn ní tiwọn náà.
Àmọ̀ràn mi tí mo ní fún gbogbo àwọn ọ̀dọ́ ni wípé ká má fojú fẹ́ ìyàwó, wọ́n má fi nǹkan tí Bíbélì sọ pé a kò rìn nípa ohun tí a fojú rí. Kán máa rò ó jinlẹ̀ kán tó ṣe ìgbéyàwó, nítorí pé ẹni tó bá ti ṣi ìyàwó fẹ́ tàbí ṣi ọkọ fẹ́, ó miss gbogbo nǹkan láyé. So when you mismarry, you miss all. Tó bá ti lè ṣì ìyàwó fẹ́ àti bó ṣe ọkọ fẹ́, ó ti ṣìṣe, torí kò sí ọgbọ́n rárá tí ìyàwó tó da àtàbí ọkọ tó da, ó kọjá ògùn owó. Ìyàwó number one, èrè ìgbéyàwó ni pé kì í ṣe owó o, àlàáfíà ni.
Àlàáfíà ni.
Àlàáfíà ni. Láti ọjọ́ nígbà oore ọ̀fẹ́ Ọlọ́run, àti mi àti ìyàwó mi, a ń gbé ọmọ kiri dìgbàdìgbà lọ sí hospital. Sickler ẹnì kan, sickler ní àmọ́ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ ṣe bọ̀, ẹ ṣe kínní àwọn àyẹ̀wò tán ní kán máa ṣe kán tó ṣègbéyàwó gbà yẹn, àbí?
A ṣe àyẹ̀wò kankan nígbà tí mi ṣe babaláwo yẹ̀mí wò, a ṣe àyẹ̀wò kankan níbi kankan. Nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ ni pé èmi ò tiẹ̀ ṣe kí ní àyẹ̀wò tó máa ń sọ pé èyí náà gbórúkọ Blood group, blood Genotype.
Blood group o. Genotype. Bẹ́ẹ̀ ni.
Number one, èmi ò lè ṣe genotype because AA ni mí. Kò tẹ̀ ṣe tí
So automatically.
So àwọn dẹ̀ ní AS ni wọ́n, ṣùgbọ́n wọ́n nígbà tó náà ti bá wọn sọ, wọn tẹ̀ tún lè béèrè tí wọ́n fẹ́ mọ̀ bóyá AS ló fẹ́ fẹ́.
Àwọn wulẹ̀ tí ẹ worry mọ́.
Èmi ò dẹ̀ sọ fún wọn. Later àwọn ọjọ́ kan lákan tí ẹ̀ ń jọ ń ṣeré nígbà tí mo ní ayé àti ẹ̀ ti bí wọn alákọ̀ọ́kọ́, mo ní kí tiẹ̀ ní genotype ẹ̀.
No, one day tó yẹ pé ẹ̀gbọ́n mi kan fẹ́ bímọ, wọ́n wá ní ká lọ, wọ́n wá ẹni tó máa fẹ̀jẹ̀ lẹ̀. So wọ́n á ní èmi O positive, so àwọn tó kù ẹ̀jẹ̀ yẹn ò match. So wọ́n wá pè mí. Ibẹ̀ yẹn láti wá ń sọ, wọ́n ní, "Ah, mi tẹ́ béèrè blood group àwọn àti genotype." I don't need to ask. God has said I should marry you. So ìjọ yẹn náà wọ́n mọ lájọ mọ̀ for the first time. I know his blood group, àwọn náà mọ̀ tèmi náà.
Àmọ̀ràn yín fún àwọn obìnrin tí wọ́n fẹ́ fọ́kọ báyìí?
Well, àmọ̀ràn mi fún ẹni tó fẹ́ fọ́kọ ni pé just God first. Ẹni tó bá ń wáyàwó lálàkọ́kọ́ àbí ọkọ lálàkọ́kọ́, ó máa miss ẹ̀. All my life I've been a church girl. Then I believe in God. Mo ti rí àwọn àṣìṣe kan táwọn ẹ̀gbọ́n mi ṣe. So I've decided pé èmi ò ní miss marry. So all my prayer has been tailoring on that pé Olúwa má jẹ́ n ṣìṣẹ́, má jẹ́ n ṣìfẹ́. So and it really helped me. Tí bá ní kí n wo gbogbo nǹkan tó surround ọkọ mi then, I will not marry him. If not that God said that is your husband.
Bí kíni?
Ah, there are so many things.
Gbogbo aṣọ kọ́là sá lórun.
Full-time pastor. Kò sówó. Is ilé tó ń gbé gan fún wọn, bẹ́ẹ̀dì tó fi ń sùn wọ́n fún wọn ni. So and he has a son then.
Some people came to me and said, ẹni máa ti bímọ. God said I should marry him. You are not God. Let's see what God will do with our marriage.
Tẹ́yìn ò sì tí ì bí kankan.
Bẹ́ẹ̀ni. Then one of the people that came to me, bíi 5 years after our marriage, ẹni yẹn wá ní, "Ah, Sister Jumoke, thank God for your life. That pé mo gbọ́ nǹkan tọ́lọ́run sọ." Báwọn mọ̀ pé bí marriage yẹn ṣe máa rí ni, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, we are still there and God is helping us.
A sì dúpẹ́ lónìí báyìí àwọn èso èso ìgbéyàwó.
So people should see God first, not ọkùnrin tó fẹ́ fẹ́ àbí ìyàwó tó fẹ́ fẹ́. Engage with God, have a deep relationship with God. Ẹni tó bá ní deep relationship with God, ọkùnrin àbóbìnrin, ó lè ṣìfẹ́ because Ọlọ́run máa máa tọ́ ẹ sọ́nà gbogbo ibi tó yẹ kó o lọ, nǹkan tó yẹ kó o ṣe, God will tell you. Ọlọ́run ò ní jẹ́ kó o ṣe mistake. In fact, mo sọ fún Ọlọ́run pé tó bá kú díẹ̀ kí n ṣe mistake, Ọlọ́run ṣàánú mi. And God did it. So God did it.
Ok, ẹ ṣeun. Ẹ mọ́mì, ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí i ká máa lọ.
Orúkọ mi ni Mrs. Ọlájùmọ̀kẹ́ Ọlásùnbọ̀ Ayọ̀ọ́lá.
Daddy.
Daniel Adéníyì Ayọ̀ọ́lá.
Àwọn míì wò yín, wọ́n dẹ̀ wò pé, ah, látara àwọn àlàyé eléyìí tí ẹ ti ṣe yìí, àwọn lè kẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ yín. Wọ́n fẹ́ pè yín bóyá fún àdúrà tàbí àmọ̀ràn. Nọ́mbà yín.
Èmi náà ni Apostle Daniel Adéníyì Ayọ̀ọ́lá, 08031114450, 08031114450. That's my number.
Ẹ ṣeun. Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, kẹ́ ẹ sì kọ sójú òpó ìfi èrò ẹni hàn sí comment section yẹn. Kí lè ro tìyín? Ẹ̀kọ́ wo lẹ dẹ̀ kọ́ látòrí ẹ̀? Tèmi tí ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín. Ẹ máa wò, ẹ máa pín lóní
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ̀yin èèyàn wa nílé lóko, orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó, ó ta lẹ́nu. Kí lẹ̀ ń fẹ́ tẹ̀ bá ń bẹ̀? Ṣé current affairs ni, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìgbàlódé, bí gbogbo nǹkan ṣe ń lọ sí, àṣà àti ìṣe, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ni mo endorse ẹ̀.